Kípa yẹn èmi ò mọ̀, kí nìyẹn kò yé mi tó, ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. Kípa yẹn mi ò mọ̀, kí nìyẹn kò yé mi tó, ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. It is an irony. Síbi kan ibi tó máa já sí ṣàlẹ̀ mi ò mọ̀. Kípa yẹn èmi ò mọ̀, ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. Kípa yẹn mi ò mọ̀, kí nìyẹn kò yé mi tó, ọ̀rọ̀ rẹ.
Oh, what a day.
Wow.
Interesting stories. Yeah. Ooh. Ládùúgbò wine tá ti mu lénìí.
Sórí sound tó gbọ́ ẹ̀, wọ́n fi welcome ẹ̀ sí corporate world. Wọ́n á pọ̀ jù fún mi. There you are.
Thank you.
This is for me. Wọ́n lè fún ọkùnrin ṣe mọ́ ọkùnrin ládàá. So, come, my lady. To your new job.
This is nice.
Wow.
I love you.
I love you too, baby. Very much.
Okay.
Come here.
I love you.
I love you too. Very much.
Mo ti study presentation yín dáadáa over and over again, and ó tẹ́ mi lọ́rùn gan. In fact, Gíwá pàápàá sọ pé ẹ ti jìjọ jókòó, ẹ ti run through everything. Òun náà dẹ̀ sọ pé òun wà convinced pé really ẹ ti ready. That's commendable. But then, ṣé rí àwa nìkan bíbá ẹ̀kọ́ ló yẹ ká wà convinced, bí ó ṣe àwọn clients tẹ́ fẹ́ lọ gbéṣẹ́ bá níta. They should be convinced too. Alright? So, I wish you ladies good luck on your first major assignment. I mean, this is good.
Thank you, sir.
All right?
Thank you so much.
Good luck. All right.
Inú Mr. Adélájà máa dùn gan tá a bá padà sọ́fíìsì ọ̀hún.
Ṣé inú Mr. Adélájà nìkan ló máa dùn? Tí ọ̀rọ̀ yìí bá fẹ́ sí MD létí lásán, mọ̀ pé wo inú wọn máa dùn lókè báyìí. Ṣó easy láti win irú account yìí?
Kò easy, kò easy rárá.
Iṣẹ́ la ṣe. Iṣẹ́ mi.
Yeah.
Hello.
Wá. Èló ní bill wa?
Wọ́n ti sọ yín wá.
Sorry. May I?
It's a free word.
Oh, thank you.
Hello.
Yeah. Ẹ má bínú pé a wá síbí láti wá disturb yín, right? Torí pé wọ́n sọ pé ojú òníra rẹ̀ wà kó má ṣe kíni.
Má kì í.
Ah, ah, Yorùbá ẹ̀ pọ̀. Ta ló kọ́ ẹ Yorùbá?
Mi sure pé mo ti rí ojú yìí rí.
Ẹ ti rí mi rí.
Really?
Ẹ ojú mi lẹ̀ ń wò ìlàjọ ń wòra wa yìí. Ẹ rí mi rí. Tó bá jẹ́ ní àríra, bọ̀ tẹ́lẹ̀ a ò ríra rí. Orúkọ mi ni Bámidélé. But Bami for short.
Wọ́n lè pè mí náà ní Adékẹ́yè Fúnṣọ́. But people call me Funshi for short.
That's not short. You mean Funshi as in Funshi?
Oh yeah.
Nice meeting you. Lóòótọ́, àti sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá mọ tó wú mi lórí bẹ́ẹ̀. Pẹ̀lú ẹwà tọ́lọ̀ fún yín tí ò gbàgbé láti dá sára yín. Ẹ tún wá fọ́ ni, kí ló lè tó yìí? Sister yìí ò sọ̀rọ̀ ni.
Mi ò kí ń sọ̀rọ̀ tí n bá ń jẹun lọ́wọ́, table manners ló ń pè sá.
Irọ́ ni, ìṣẹ́jọ́ ọmọ kékeré ni. Àwọn ọmọ kéékèèké tó wà ní primary school lọ sọ pé tí wọ́n bá ń jẹun lọ́wọ́, wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Wọn ò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ fọmọ secondary school gan pé kó má sọ̀rọ̀ tó bá ń jẹun. Ẹ fẹ́ sọ fún pé tẹ bá jẹun lọ́wọ́, tẹ bá ní important call kan, ẹ ní gbé kẹ́ receive ẹ. Ẹ má máa sọ̀rọ̀ ayé di pàdé mi kan bí ọdún tó bá ń drive lọ́wọ́ báyìí, tó ń lọ, tó ń drive, tó ń lọ lọ́wọ́, president gbogbo ayé yìí tó bá pè é, tó bá pè é, kò ní gbé.
Láyé, kò ní gbé lóòótọ́.
Wọ́n ní manners ni, kò yẹ kéèyàn gbé call téèyàn bá ń jẹun.
Kò mọ mọ́tò wà ní. Téèyàn bá mọ mọ́tò wà, tí wọ́n bá pè èèyàn yẹn á gbé. Ta ni ẹ fẹ́ fi gbé àwọn kan tó jẹ́ pé tí wọ́n bá drive lọ lọ́wọ́, máa ping? Èmi fúnra mi màá máa fọwọ́ kan drive báyìí, màá máa ping ní pẹ́ńpẹ́ńpẹ́ rí gbẹ́ kiri gbà gbà. Ẹ pẹ̀lẹ́, madam.
Mo ní mi ò fẹ́ sọ̀rọ̀, ẹ ṣáà ń tọwọ́ bọ̀ mí lọ́rùn ṣá. Fẹ́ kí drink sápá mi lórí.
Kò sí ní tó máa ṣe yín. Ọwọ́ nìkan lẹ ní mo ti bọ́ yìí lẹ́nu. Gbogbo ara mi pátápátá mo ì máa rí bọ́ yìí lẹ́nu. Tí kankan ò dẹ̀ ní ṣe yín, máa cover yín up. Máa cover yín.
Ṣé ẹ̀yin jẹ́ insurance company tó ń cover yẹn? Anyway, that reminds me, ṣé ẹ ti ṣe health insurance policy tí state ṣẹ̀ṣẹ̀ introduce?
Hmm? Olúwa mi o, lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláì ní o. Insurance kọ́, ìṣọ́dọ̀ ni. Èmi ìṣọ́ kankan, Olúwa lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláì ní. Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù.
Tí ẹ̀yin ò bá fẹ́ ṣe insurance policy tá à ń sọ yìí, insurance policy wà fáwọn ọmọ yín.
Exactly, bẹ́ẹ̀ ni. Fẹ́ni tó bá níyàwó tó dẹ̀ fún yàn lóyún tí yẹn ti bímọ, yẹn sọ wà òkè fún ọ̀kẹ́ ṣe fẹ́mi.
Okay, fine. Insurance policy mi wà tó cover ọmọ tí ẹ̀ tí bí kan pàápàá.
Àbí bí kájọ wà bí mọ́jú, ọ̀rọ̀ yín tutù, ó dẹ̀ wúyàn lórí. Ṣé rí ìtẹ́tí wàá sọ gbẹ̀yìn ń sìn, ẹ mọ problem tó wà ń bẹ̀. Kì í ṣe just anybody, kì í ṣe just any lady lèèyàn kàn lè kì mọ́lẹ̀ kó lóun fẹ́ fún lóyún, ipò máa bí, máa plan fún ọmọ tó fẹ́ bí in future, kò possible. But irú yín báyìí, ẹ wà responsible, ẹ wà reserve, ẹ ohùn yín dùn, ọ̀rọ̀ yín ó jágere, articulate, ẹ mọ tẹ́ ń ṣe, kò sí nǹkan tẹ́ ẹ sọ tí ò bá wa lára mu yá. Irú yín báyìí lẹ lè lóyún téèyàn máa plan fún ọmọ tó bá wà nínú ẹ̀.
Tí n bá mọ̀ kí mi àti yín fẹ́ra ní ìsinsìnsìn, kẹ́ má tí lóyún rárá, máa ra mọ́tò lẹ́ẹ̀dọ́mọ mi. Táyà ẹ̀ lè máa bàjẹ́ mọ́lẹ̀, máa yọ táyà lọ tún ṣe dìgbà tó máa fi dàgbà tó máa lè fi wa mọ́tò ẹ̀. Dépò ká wá sọ pé èèyàn fẹ́ ṣe insurance fún ọmọ tó bá bí. Ẹ̀yin ni o, mi ò sọ jọ́sọ̀ dárí obìnrin mi ò láyé.
Ọ̀rẹ́ mi, àwọn méjèèjì ni.
Ẹ̀yin ni.
Well, ẹ ṣé gan, Mr. Bami, ẹ kùnà owó wa. Ojú àdèmà tún ra rí, èmi láti padà sẹ́nu iṣẹ́ báyìí.
Ojúgun rege, má sọ bẹ́ẹ̀ mọ́. Bámi lórúkọ mi, yọ Mr. kúrò ń bẹ́ẹ̀. Àbí kò pè mí ní Yẹmí, anybody ò mú orúkọ yẹn mọ́ mi. Kò pè mí Yẹmí tàbí Bámi.
Okay, ojú àmàtúnra rí, ẹ jẹ́ kí mi padà sẹ́nu iṣẹ́.
Àwọn ìgboro ni mí, mo ṣòro tàn jẹ. Ẹ ní nọ́mbà mi, ẹ mọlé mi, mi mọ yàrá yín. Ẹ dẹ̀ lójú àtúnra rí. Ẹ jẹ́ àmọ́ bá ṣe lè get ra wa. Yeah.
Okay, ẹ jẹ́ kí n fún yín ní business card mi.
Nice one.
In case tẹ́ bá ní rethink nípa insurance policy tí mo sọ yẹn, ẹ lè pè mí. Okay.
Àti I think everything papọ̀ náà ni.
Okay.
Yes.
Card mi.
Oh, yeah. Oh, nice gan.
Okay.
Máa pè yín.
Okay. All right.
Yeah.
Kípa yẹn èmi yóò mọ kí nìyẹn kò yé mi tó ọ̀rọ̀ rẹ o.
Ọ̀rẹ́ ya yìí. Ọ̀rẹ́, báwo ló ṣe máa rí tiẹ̀?
Màá rí, màá rí.
Níbo?
Láti orí ilé.
Ṣé kò rẹ̀ ní sá?
Kò yé mi tó ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. It is an irony.
Kí ló ṣe tó wá serious báyìí? O rí bí mi ṣe ń catch fun pẹ̀lú bọ̀bọ̀ yẹn ni. Ah, ṣé bí bọ̀bọ̀ tí wọ́n ti ń bá sọ̀rọ̀ ṣe yìí, ó ṣe dá. Ó fine now, ó ga, ó dẹ̀ dúdú.
So ìyẹn tó tiẹ̀ tún wá gùn jọgbọ́n orí lọ yẹn. Irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn, Jùmọ̀kẹ́, ó mọ̀ náà, kò kí ń ṣe taste mi. Ah, mi ò like ọkùnrin kan ga, kó gùn gbọ̀nàṣọ̀ gbọ̀nàṣọ̀, kó ti ga ju ọgbọ́n orí lọ, kó tún wá dúdú. Èyí tó tiẹ̀ wá pápátá ni pé kò wá intelligent. Ah, mo hate kọkùnrin máa wá intelligent at all. Mo sure pé tóun gan bá rí ọ̀gá ẹ̀, tó bá rí Tòkunbọ̀ mi, ah, òun gan á bẹ̀rẹ̀.
Ó bá ní kébì wá ṣe insurance mà ní.
Ó fẹ́ sọ ẹ́ di bàbá insurance ni.
Ó mà lágbára o.
Ẹ wá, ẹ wá, ẹ wá, kí lẹ́yìn guys ń bá káàkiri?
Oríire.
Ìwọ Fúnṣọ́ yìí, ó ṣẹ̀ṣẹ̀ ṣe wedding.
So?
Àtiwọ́ náà, Mr. Bami, ọmọ tó ń bá sọ̀rọ̀ yẹn kì í ṣe taste ẹ̀. Àwa ọmọ spec ẹ̀. Àwọn lẹ̀pa tó wà petite yẹn ni pàdé mi máa ń like. Ó máa mọ tó ṣe gbé kọ́rùn tó fi ṣe kọ́pá yẹn. Nǹkan tó máa ń fẹ́ nìyẹn. Ó wá lóye sí pẹ̀lú Serena Williams tó ń gbé kiri.
Ìṣòro tí Ọlọ́run bá fúnyàn ní ẹ̀bùn kan, ó fún lẹ́bùn ni. Lórí ọ̀rọ̀ olóbìnrin di ẹ̀bùn ní tèmi. Ṣé o ti yé yín? Nǹkan tí n bá sọ fún yín lórí ọ̀rọ̀ olóbìnrin, ẹ má gbà á lọ títì. Ọmọ èmi mà kàn cash fún mi pẹ̀lú ẹ̀ mà ní. Àti pé ẹwà ìjọ kí ló bá dínú ẹ̀ náà? Kéèyàn kàn rí irú ọmọ tó tóbi bẹ́ẹ̀ yẹn, kéèyàn dẹ̀ taste ẹ̀ wò kó lè mọ irú level tó wà. Ó tán. Nǹkan kan ṣo tó wá wú mi lórí lára ọmọ yẹn jẹ́jẹ́ mọ̀ ṣá, kó má sọ̀rọ̀ ni. Tó bá sọ̀rọ̀ bí àwọn ọmọ petit tó ní pé máa ń gbé káàkiri ẹ̀, bóun ẹ̀ ṣe rí gangan ni ó tiẹ̀ nímọ̀ kó sọ̀rọ̀, ó nímọ̀ kó tóbi rárá. Mo ti wá wò ó, mo ti rí pé insurance cover àwọn ọmọ tá a bá bí gan fúnra wa.
Ẹ ti ń ṣèpalẹ̀ mọ́ bẹ́ẹ̀ máa bímọ ni.
Ọ̀rẹ́, ó jẹ́ jókòó ara ẹ̀ jẹ́, wọ́n lè mú ẹ ṣeré jù. Ọlọ́run ò ní jẹ́ kémi bímọ ọ̀rọ̀ bọ̀ láyé mi yẹn. Ó ti mọ báwọn ọmọ tó máa bí ṣe máa rí gbẹngbẹngbẹngbẹ báyìí ni èmi ọlọ́mọ jẹ́ rí.
Àmọ́ ò lè jàjẹ́.
Mo lè jàjẹ́, mo lè jàjẹ́ torí pé mo fẹ́ taste ẹ̀ wò, mo fẹ́ wo báwọn tó tóbi bí wọ́n ṣe máa ń rí. Ṣó ti yẹn sì? Torí mi ò lè imagine bí ringtone ẹ̀ ṣe máa dún. Ó mọ̀ pé oríṣiríṣi ringtone ló wà.
Bí ti jọ́sí.
Kíkà. Hold me, hold me, hold me, hold me, hold me, hold me, hold me.
Tókunbọ̀.
Ma.
Ọ̀wù. Ah! Yorùbá ní nǹkan tó bá ń dùn ni, òun ló ń pọ̀ lọ́rọ̀ ẹni. Ó sọ fún mi bó ṣe máa rìnrìn àjò ẹ lọ sí London. Ó ní láti London wàá padà lọ sí Amẹ́ríkà. Ó sọ̀rọ̀ mọ́tò. Ó bá mi sọ̀rọ̀ ilé.
But ó kún nǹkan kan tó kì í bá mi sọ. O ò ever bá mi sọ̀rọ̀ ìgbéyàwó láàrin ìwọ àti Tolúrọpẹ́. Ọ̀rọ̀ yín tójú sún mi.
Ẹ wò mọ́ mi, ẹ wò mọ́ mi. Ẹ má bínú pé mo gbọ́rọ̀ mọ́ yín lẹ́nu. Ṣùgbọ́n ọkàn mi fò. Òun ni ò jẹ́ kí n tí sọ fún yín. Èmi àti Tolú àti jókòó. A dẹ̀ ti conclude pé tí máa lọ sí trip mo lọ ẹ̀, bí a jọ máa lọ sọ́dọ̀ àwọn family ẹ̀, a lọ mú date. Lẹ́yìn yẹn, ìgbéyàwó alárinrin ni.
Hey, that is my son. Níbo ló forúkọ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀? Jọ, ṣé o rọ́mọ Tolúlọpẹ́ yẹn?
Bẹ́ẹ̀ ni ma.
Ọmọ dùn sí bẹ́ẹ̀ ni. Ọmọ gidi ni o. Very sound and healthy. Ṣó dẹ̀ mọ̀ pé ilé obìnrin òun pẹ́ ṣú o. Ìgbà ara ládẹ̀ ń búra. Ẹnì kan ń bú Ṣàngó lẹ́nu. Kẹ̀yà pàkìtì mọ́, kẹ́ ẹ ṣe nǹkan tẹ́ ẹ ní ṣe lásìkò. Tèmi nìyẹn o.
Ọ̀gá àwọn obìnrin ṣá, àwọn ṣe ń jà fúnra wọn. So ọ̀rọ̀ Tolú àti èmi lè fẹ́ sọ tẹ́ ẹ kọ́kọ́ fajúro tẹ́ gbéjà abẹ́ ni pé mo ṣe nǹkan ńlá kan. Èmi gan àyà mi ti ń já pé kí ni mo ṣe fún mọ́mì mi àì. Tẹ́ bá yẹn sọ̀rọ̀ yìí, ó fẹ́ máa rí lójú mi pé ẹ fẹ́ máa like Tolú ju èmi gan tẹ́ dẹ̀jẹ̀ sí lójú lọ.
Mo gbọ́dọ̀ like Tolú. Ìwọ mọ̀ pé Tolú ló máa dẹ̀jẹ̀ sọ́mọ ọmọ tèmi lójú. Ẹ.
Ọkọ tìyàwó alùbẹ̀bẹ̀, ẹ jókòó tí ó ti.
Wo eléyàn sọ̀rọ̀ jókòó, à ń jáde ni. Èmi ni mo ní kí Tòkunbọ̀ jẹ́ káyà ká wá gbé ẹ, torí ìsìn ló máa bẹ̀rẹ̀ ìwà bíi abàmì ẹ̀dá bíi Lady May báyìí sìn.
Ó dáa o, friendship mi, èmi ò ní lè lọ torí pé three is a crowd. Mi ì dẹ̀ fẹ́ lọ pa òkúta sí ọ̀rọ̀ olólùfẹ́ méjì, ṣe máa bá tiyín lọ.
No, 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 kò sí problem now. You can come. O lè pe boyfriend ẹ ká jọ lọ. Three of us will be there and bill on me, no problem.
Friend. Tó wọ́n fẹ́ pa mí, boyfriend ṣá, àbọ̀tà ò kì í ṣe oúnjẹ ọ̀bọ. No, no, no.
Kí ló dé? Oh.
Eh, lesbian? Àìrọ̀ o, kò sí nǹkan tó jọ. Ṣe rí èmi ní tèmi, mo ti gbàgbé ìfẹ́. Ṣe rí àwọn boyfriend àti manfriend tí mo ti ní sẹ́yìn, mo realize pé ọ̀bọ lágídò lásánlàsán ni wọ́n.
Ah, ó yẹ kó lè tún ẹ̀ náà, ọkùnrin lèmi náà.
Ah, ah, kò ń ṣe bírú titi yín o. Ah, ah. Kò jẹ́jẹ́ yìí. Ṣé ewu nǹkan tèmi fẹ́ sọ fún yín ni pé ẹ jẹ́ kí èmi rọra wà lórí ọwọ́ mi, kí àwọn ọkùnrin náà kọ́ wà lórí ọwọ́ wọn. Igi lásán ni wọ́n, kò sí nǹkan tá a lè fi wọ́n wé.
Jùmọ̀kẹ́, tẹ́ṣin bá dá ni a máa ń tún gùn ni. Tíyàn bá díjú tẹ́ni burúkú máa fi kọjá, èèyàn ò ní mọ̀gbà téèyàn rè náà máa kọjá. Nígbà tí ọmọ onípa ńlá tiẹ̀ ń pariwo pé wọ́n gbóhùn ṣubú tòun bàjẹ́, kí ni kọ́mọ ẹlẹ́yin tèmi wá ṣe? Well, jẹ́ kí n share experience mi tí mo ní pẹ̀lú ọkùnrin fún ẹ. Ní nǹkan bíi 5 years ago, mo ní boyfriend kan tí wọ́n ń pè ní Wande. A ti ṣe introduction wa. It was actually a week to our wedding. Just a week.
Ó wá jẹ́ ìjù sílẹ̀.
Ọ̀rọ̀ yẹn affect mi gan pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́kùnrin dé. For like 3 years, mi tiẹ̀ fẹ́ gbọ́n kankan tọkùnrin bá ń sọ. At a point, mo kàn jí padà sí reality ni pé life has to go on. Well, èmi ti move on. October 1st last year ni mo meet Tokunbo. And just like Ọlọ́run reserve ẹ̀ fún mi ni. Jùmọ̀kẹ́, I want you to do the same. Bójú ayọ̀ sókè kò gbáre náà.
What a long speech. Àkọ́kọ́ náà, mo sorry fún Tiwande.
Well, mo ti move on and I want you to do exactly the same.
Okay. Josie.
Yes.
Bóyá kẹ́ bá mi wá kan lára àwọn ọ̀rẹ́ yín Tí mi àti ẹni máa jáde.
Anyway, unfortunately, èmi nìkan ló kù nínú gbogbo àwọn ọ̀rẹ́ mi tó sì jẹ́ bachelor.
Late comer.
In that case, bóyá kẹ́ fún mi ní èní sí ọ̀túnla, màá sì rí boyfriend tàjọ́ máa jáde.
Ó dáa, tẹ́ra ẹ lọ́rùn. Baby, jẹ́ káwa máa lọ tiwa.
Sí ya. Ẹ ṣé gan. Ẹ tó sì kẹ́ bá mi ra nǹkan bọ̀.
Kò sí wàhálà.
Abẹ́ ẹ̀ rábọ̀. Ẹ̀rí. Ó bẹ̀rẹ̀ kó máa ṣe bíi wẹ́dò Lady May. Abẹ́ ẹ̀ rábọ̀.
Pẹ̀lẹ́, góòdì àbọ̀kọ̀kú.
Jẹ́ káwa máa lọ tiwa.
Ó dàbọ̀ jàre. Ọ̀bí.
Tókunbọ̀, àdéhùn làdéhùn lọ́tẹ̀ yìí. O ti promise pé o máa tètè dé, o dẹ̀ gbọ́dọ̀ tètè dé.
Báwo ló yẹ sọ̀rọ̀ báyìí? Báwo ṣe máa fi nǹkan tó dùn báyìí lẹ́yìn tí màá lọ jókòó sí ọ̀hún? Ṣe as a matter of fact, this time around, máa ti padà dé. Lẹ́yìn yẹn, màá tún wá stay longer. Màá lò bí oṣù 6 so that a lè ráyè plan gbogbo wedding àti gbogbo nǹkan. So then olórí mi ti sọ pé ó fẹ́ tẹ̀lé mi wá. He's dying to meet you.
Really?
Ó ti sọ pé òun gbọ́dọ̀ wà ní wedding wa. Yeah, but òyìnbó ni ṣá o.
Òyìnbó.
But bákan bákan ni mo save wedding ẹ̀, so ó ti decide pé tí wọ́n fẹ́ ṣe wedding, òun gbọ́dọ̀ wá sí Nàìjíríà wá bá mi ṣe.
Ṣé kìí ṣe òyìnbó ló máa ṣe best man ẹ̀ ṣá?
Ah, kò matter now. As long as àbáyà ti fẹ́ra wa, láti ti jọ ń gbé pọ̀ láyọ̀ àtàlàáfíà tí ó sì wà láwọn kan.
Acoustic easy listening music.
Kí ni ẹ?
No, nothing.
Ah. Anyway, mo kàn ń lo kíní kan ní pé bóyá tí máa travel kí n kú ra gbogbo nǹkan tá a fẹ́ lò látọ̀hún wá, bí wedding gown, àwọn suits, àwọn bàtà, bags and everything. Tolú. Tolú.
Eh?
Ah, mo kàn ń sọ̀rọ̀ dálẹ̀ látàárọ̀, ò dáhùn. Kí ló ṣẹlẹ̀?
Oh, má bínú jàre, mo kófìrí classmate mi, èèyàn kan tó jọ classmate mi. Yeah.
O gbàgbé anybody bá ṣe wà ń bí. Èmi àti ẹ̀ lájọ jókòó síbi and there's nobody else. Tó ti yẹ. You know something?
What?
I love you so very much.
I love you too, darling.
So very soon, náà di ọkọ ẹnìkan. Tó bá wá yá lẹ́yìn bí oṣù 9, wá di bàbá ẹnìkan. Àbí? Wow. I think I should have a kiss for that.
You can have plenty of it.
No, yẹ kó wà mẹ́ logo ni náà. Wà á lè mọ̀.
Oh, wọ́n ní bíbá pẹ̀lú pink lips, okay.
Sweetheart, honey, ó ti yá o.
Kípa yẹn èmi yóò mọ̀, kí nìyẹn kò yé mi tó.
Ìmúra iná ni. Gbogbo ìmúra tẹ bá dẹ̀ fẹ́ mú, ẹ jẹ́ kó máa mọ níwọ̀nba.
Mo ti gbọ́.
Ẹ̀yin kọ́ lọ̀gá ń bi iṣẹ́ yìí.
Má worry, má cut it down.
Gbogbo ilé ìka fi sálẹ̀ ló dáa o. Kẹ́ mọ̀, ẹ àárọ̀ níṣẹ́. Ẹ gba báyìí kẹ́ lọ wọlé.
Okay.
Yeah. Yeah.
Ibi tó ń lọ kò yé mi tó. Ó ṣojú kó máa já síbi kan. Ibi tó máa já sí ṣàlẹ̀ mi ò mọ̀. Kípa yẹn èmi ò mọ̀. Ọ̀rọ̀ rẹ̀ ó rẹpẹtẹ.
Everything was almost normal.
Almost?
Yes. Yes. Àmọ́ tí wọ́n gbọ́dọ̀ ní pé kí wọ́n máa sinmi dáadáa.
Doctor, kí lẹ sọ?
Kọ́ máa sinmi dáadáa. That is the only tonic.
Kò lẹ́ ṣe gbọ́ nǹkan tó sọ.
Ẹ wọ́n ní kí n máa sinmi dáadáa.
Ẹ wo doctor, Ìyàwó mi tẹ́ ń wọ yìí, ó wà restless gan. Kò sígbà tí ò kì í ṣiṣẹ́. Àtàárọ̀, àtọ̀sán, àtalẹ́, àtòru, anytime iṣẹ́ ni. Ìyàwó mi ò mọ weekend. Saturday and Sunday iṣẹ́ ń lọ ni.
Bámidélé, àfikún ọ̀rọ̀ nìyẹn o.
Mo ṣàfikún ọ̀rọ̀ jù? My dear, mo máa ti jí láàrin òru lọ́jọ́ kan rí tí mo bá ẹ̀ tó ń ṣe laundry. Mi ò máa fẹ́ sọ lójú èèyàn ni.
Ẹ bọ ohun òkun mi ń jọ yẹn, mo dẹ̀ ní kí n get busy. Doctor, kí ló bá dínú yẹn?
Oh sweetheart, má bínú jọ. Kí ló lọ ṣe níbi iṣẹ́ ní Sunday tó kọjá yìí?
Bámidélé, o mọ̀ pé wọ́n pè mí ni, wọ́n summon mi for just 2 hours.
Nítorí pé ọmọ kan tó bá pè yẹn máa wà ní agbóngbàtẹ́ jẹ́ assistant marketing manager. Nísìn ẹ ti di marketing manager, kílẹ̀ tó ń wá káàkiri? Ẹ fúnra yín nísìnyí. Àìmọye assistants lẹ́ni, ẹni 10, ẹni 20. Tó bá wù wọ́n nú yín lẹ́ máa pè, lẹ́ máa ní kó lọ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe. Àmọ́ irọ́ ni, doctor. Ìyàwó mi àyípadà sáré tẹ̀lé wọn lọ síbi tí wọ́n bá ń lọ ni. Ṣé kò dẹ̀ sí nǹkan míì mẹ́ṣà ẹ̀? Tí ò bá sí nǹkan míì bẹ́ẹ̀, sinmi, ẹ sinmi, ẹ jọ̀ọ́.
Mo ti gbọ́ yín, Mr. Bámidélé, àti gbọ́. Ah, kí ló dé?
Ẹ ti gbọ́.
Kó má tiẹ̀ lè bò mí láṣìírí. Ah, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kó mi tàbí ọmọ ọjọ́ 8 níwájú dókítà.
My dear, ẹni tó bá máa wẹ̀ ní téèyàn bá kú tó yàn kí n farapamọ́ fún tó ti yẹ ń sìn. You know I love you so much, mi ò lè yẹ̀yẹ́ ń ta. Ṣé wọn kí dókítà gbọ́ nǹkan tá à ń sọ? Àmọ́ tẹ́ni tí ń bá ṣẹlẹ̀, ibi náà là ń bọ̀, ẹ já sọ lójú wọn.
That's okay, Mr. Bámidélé. Madam, gbogbo tó ń sọ yẹn fún àǹfààní gbogbo wa ni. Ṣẹ̀rí, ẹ ní láti take nǹkan easy gan-an. Yes, ẹ gbọ́dọ̀ máa sinmi gan. And àwọn oògùn yín, kẹ́ máa lò wọ́n déédéé. Ṣé ti gbọ́? Alright?
Doctor, thank you. Ẹ ṣé gan.
Ẹ gbà.
Ẹ ṣé gan.
Ẹ fún wọn pharmacy. Yeah. Have a good day.
Ẹ ṣé, doctor. Tí program yìí, ẹ pè mí.
Okay.
Yeah, ó wúlò fún wọn. Wọ́n á lè lecture wọn dáadáa náà. Yes.
Drink up now.
Èyí tí mo ti ń mu látẹ̀kọ̀ nǹkan.
Mú tán.
Oh, nítorí pé wọ́n ló rà á rí.
Jumi, mú tán.
Ok. Olùjọ́ tèmi náà bá ra drink, wàhálà tí mú tọ́ka tó lọ.
Kò sí dìgbà yẹn náà.
Kí lélẹ̀? Kí lélẹ̀?
Jùmọ̀kẹ́, ṣé wàá fẹ́ mi?
Bọ́lájí, má fẹ̀rẹ̀ pa mi. Ah, gbogbo nǹkan ni ẹ̀yin tí ẹ̀ ń ṣe fíìmù Nàìjíríà mọ̀ ṣe. Àmọ́ sórí eléyìí, zero ni mo fún ẹ. Ah, ah. Ó mú mi rántí movie kan tí mo wò ní like 3 weeks ago. Torí kí bọ̀bọ̀ yẹn fẹ́ fún obìnrin ní engagement ring, ó dẹ̀ fi sínú ice cream fún. Gẹ́gẹ́ ẹ̀rọ bẹ̀rẹ̀ sí ń pariwo, "It's a lie, it's a lie." Mo kàn wọ́n báyìí, mo ní ẹ wò dẹ̀. Mo kàn fà wọ́n méjèèjì rẹ́rìn ni.
Jùmọ̀kẹ́, right now, I'm not acting. Mo nífẹ̀ẹ́ gan, mo fẹ́ fẹ́ ẹ ni.
Wo Bọ́lájí, ṣòro jẹ́ ká rọra máa tanra wa bá ṣe ń tanra wa lọ. Ṣeré ọ̀rọ̀ pé fẹ́fẹ́ mi yẹn, bá mi gbé sí ẹ̀gbẹ́.
But why?
Ṣé ẹ̀yin director àbí filmmaker, whatever, ẹ máa níyàwó ni? Ẹ yẹ kí n má rí i, ẹ lè níyàwó torí ṣìnà ti pa yín lórí.
Máa wo Jùmọ̀kẹ́, gbogbo nǹkan tó máa ń wò nínú fíìmù yẹn, it's not our real life. I can act ni. For real.
Are you for real?
Yeah.
Ah, ó dáa o. Mo wá gbà pé ìwọ good, but Mr. Director, sórí ti oní proposal yìí, zero ni mo fún ẹ. Ó kàn jẹ́ kí n rántí oríṣiríṣi nǹkan ni. Ó tún jẹ́ kí n rántí movie tí mo wò lálẹ́ àná kí n tó sùn. Bọ̀bọ́ yẹn, inú ẹ̀ máa bí mi o. Ó ṣẹnu pẹ́yẹpẹ́yẹ báyìí, ó wá kúnlẹ̀ síwájú girl yẹn. Ṣé bí tiẹ̀ tiẹ̀ ṣe dá? Ó fi ẹsẹ̀ méjèèjì, ó fi kúnlẹ̀ báyìí. Ó wá ṣe báyìí, "Mo pe Lọ́lá, please will you marry me?" Ó ṣẹnu ẹ̀ pẹ́yẹpẹ́yẹ, wá jẹ́ kí inú máa bí mi. Ah, Bọ́lájí, please.
Jùmọ̀kẹ́, it doesn't have to do with us now.
Ah.
Jùmọ̀kẹ́, ń gbọ́ wọ́n ti fẹ́ gbé ẹ kúrò ní marketing department.
Nígbà tá a jọ bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́jọ́ kan náà, tí wọ́n gbé ẹ kúrò l'assistant, tí wọ́n fẹ́ ṣe marketing manager, bóyá nǹkan tán rò ní tó fi rò pé káwọn gbé mi lọ sí admin.
Ọlájùmọ̀kẹ́, ṣé o ti yá ń lára mi nìyẹn? Ah, o ti ń jowú, o ti ń envy mi. Ó dáa o, ọ̀rẹ́ mi, Tó bá fẹ́ envy mi délẹ̀, ìwọ ò ṣe wá ṣe gbogbo nǹkan tí mò ń ṣe bíi kẹ́ lọ máa rì.
Ok o. Ṣó mọ̀ pé ó dà kí bọ̀bọ̀ yẹn ti máa serious bákan bákan ṣá?
Ṣé bọ̀dà oní tíátà?
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Èwo ni bọ̀dà oní tíátà?
Ó dà, má bínú. Ṣé bọ̀dà oní fíìmù?
Bó ṣe sọ yẹn, ó sọ bí àwọn tó máa ń kun nǹkan sójú tó máa ń jó káàkiri yẹn. Ah, irọ́ o. Producer director ni ọkọ ti tèmi.
Ẹ pẹ̀lẹ́, ìyàwó producer director, ṣebí iṣẹ́ tó ń ṣe nìyẹn.
Iṣẹ́ tèmi kọ́, iṣẹ́ ọkọ tèmi ó ní swag jù yẹn lọ. Anyway o, ọkọ ti propose sí mi o.
Ó dáa o, mo ti gbọ́. Kí lẹ̀yin wá sọ?
Èmi má ṣe fi ń pa lọ́wọ́.
Jùmọ̀kẹ́. Ọlájùmọ̀kẹ́. Jùmọ̀kẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ́?
Ṣé mo wá pa mí kí wedding tó dé ni? Mo ti gbà. Wọ́n dẹ̀ ti mú date.
Wedding. Ọ̀rẹ́ mi, congratulations.
Thank you.
At last you are making me proud.
Àbí? Mo ti mọ̀ pé inú ẹ̀ náà ló máa dùn jù. Àwọn family ẹ̀ wọ́n ti mú date. Family tèmi náà dẹ̀ ti gbà. Ó kọ̀ kù ká ṣe wedding ní báyìí. Then ìyá olóyún, oyún ẹ̀ kò bá àgá láti ibà ẹ̀. Àbújá, ìwọ ló máa ṣe chief bridesmaid mi o.
Tí n bá bímọ lọ́jọ́ yẹn ńkọ́?
Ìwọ àtọmọ ẹ náà lè máa ṣe.
Àtèmi àtọmọ.
Bẹ́ẹ̀ ni.
Anyway, kò síbi tó tì mí sí tì mí ní lọ. Ah, preparation ti bẹ̀rẹ̀.
Ó ti bẹ̀rẹ̀ o.
Ọ̀rẹ́ mi, now we are talking.
Yes o.
Jẹ́ n sáré dáná jẹ.
Ìwọ àti golden penny ẹ yìí, Ọlọ́run ló máa gbà fún ẹ.
Àwọ ọ̀rẹ́ mi, bó ṣe wà kò wá starchy at all. Ó dẹ̀ mọ̀ pé mi ò like starch. Golden Penny anytime tí mi.
Ó ga o.
Wo, ìwọ náà jẹ́ join club wa kó bẹ̀rẹ̀ sí ní sè. Mo sure pé ọkọ ẹ tiẹ̀ máa like ẹ.
Máa jẹ́ lè nínú. Wow! The newest bride in town! Ó dá nǹkan tí ẹ ṣe náà, aṣọ mo fẹ́ fi ṣiṣẹ́ lè ní báyìí.
Má worry. Àwa máa excuse ẹ fẹ́ nìyí. Because in the history of this office, you are the first person tó máa ṣe wedding tó máa lóun ò rí àyè fún honeymoon. So, a fún ẹ ní gbogbo ẹ̀ ní, enjoy yourself. So, enjoy yourselves.
Bímpé, ó wá bí iṣẹ́ lè nìrìn pẹ̀lú adúrú ijó tó jó ní ìjẹta yẹn.
Ọ ijó rọ̀ mí lọ́rùn ju oúnjẹ lọ, Jùmọ̀kẹ́. Màá tún jó fún ẹbí alára lẹ́nu. Ṣáà máa wò mí o.
Point of correction, Bímpé. Kò kí ń ṣe Jùmọ̀kẹ́ mọ́ o, ó ti di Mrs. Queer báyìí.
Hello, Fash. Okay, jẹ́ kí n bẹ́ẹ̀ wo schedule mi. Now just hold on, just hold on. Ah, okay. 4 days ló ní pẹ̀lú wa. 22 scenes ní gbogbo ẹ̀. And meanwhile, one scene péré ló ní ní village and it's a flashback. So, ò ní bá wa bẹ̀rẹ̀ camp. Village scene láti fẹ́ bẹ̀rẹ̀, yeah, village scene yẹn láti fẹ́ bẹ̀rẹ̀. Níjọ́ o, 24th. Ah, ìyẹn á le díẹ̀ o. Ah, ìyẹn á le díẹ̀ o. Ah, ok, jẹ́ kí n bá PM sọ̀rọ̀. PM gan ló ń pè mí. I'll get back to you, I'll get back to you. Okay. Hello, PM. Wo, ó dáa nípa máa change schedule yẹn o. Iṣẹ́ Fash la máa fi bẹ̀rẹ̀.
Ẹ̀ ń travel ní 24th. Okay, ó ṣe. Yeah, ó ṣe. Cameraman. Ẹ̀sùn, ẹ̀sùn. Ṣọlá. Okay, ó ṣe. Ẹ̀sùn ni ẹ̀sùn. Hello? Hello? O fẹ́ kọ́ cinematography? Lọ sí Itpan now. Google ẹ̀, Google ẹ̀. Very interesting. O fẹ́ kọ́ cinematography.
It's been a ride.
Hello. Ìwọ gẹ́ ètò ni. Ṣé o ti change number ẹ ni? Ok, kí ló fẹ́ gan-an?
Mo ní story kan ni, story yẹn dẹ̀ wà interesting. Mo fẹ́ fi ṣe fíìmù.
Ah, ṣé producer ni wọ́n ni?
Rárá, mo fẹ́ fún yín ṣe ni.
Fún mi ní kí ni ṣe?
Story yẹn ni mo mean.
Ok, màá text address office ẹ kó o mú wá bá mi bẹ̀.
Ok, ẹ ṣé sà, tẹ́yìn náà bá débẹ̀, ẹ rí pé ó dùn gan ni.
Kí ni ẹ?
Story yẹn ni mo mean.
Ok, yeah.
Ha! Ọwọ́ mi ti bà á.
Kí lówó ẹ̀ bá? Mo rò wípé story ló fẹ́ fún wọn ni.
Story kọ́, àlọ́ ni. Èmi fẹ́ gbé súnmọ́ ni.
Ó tí o.
One of the best directors ta ní Nàìjíríà nìyẹn. Tí n bá gbé súnmọ́ báyìí, mo di star nìyẹn.
Irọ́ ni o. Ló bá di Genevieve àtọmọ́tọ́lá papọ̀.
Ebi ń pa mí. Sweetheart, ebi ti ń pọkọ ẹ o.
Ó tó kébi máa pa ẹ́. Èèyàn lè máa bá gbogbo ayé sọ̀rọ̀ látàárọ̀ kébi máa pa. Ṣé obìnrin nìkan lẹ́yìn máa ń lò sínú fíìmù yìí ni tó fi jẹ́ pé obìnrin nìkan ló ń pè látàárọ̀?
Sweetheart, obìnrin mẹ́rin péré ló pè mí ní over 18 calls mo ti gbà látàárọ̀.
Àwọn tó wá pè ẹ̀ ńkọ́?
Òjò wù ni ẹ. Ó ṣe béèrè pé kí làwọn ọkùnrin ń pè mí fún. Anyways, artist mi ni wọn and àwọn béèrè ìjọ tó máa níṣẹ́.
Èyí tó pè ẹ́ lẹ́ẹ̀kan yẹn, kí ló fẹ́ gangan?
Oh, ìyẹn fẹ́ ta story fún wa ni.
Anyway, ibi tó máa ti ń bẹ̀rẹ̀ nìyẹn o. Ìgbà náà máa tọ́.
Baby, I love you with the whole of my heart.
I love you too, baby.
That's my girl. Wo, ebi ń pa mí.
So, ìfẹ́ ò kí n pa ebi àbí?
At all.
Don't worry, I'll serve it now.
Okay, baby. Oh, I'm expecting that.
Oh, my love.
Yeah.
Èmi ti fẹ́ máa lọ nìyẹn.
Okay.
My baby, my baby, my baby. Má fi ebi pọ́ ọmọ mi o.
Mo ti gbọ́. Jọ̀ọ́ bá mi sign portion tiẹ̀ ń bẹ̀. Mo need láti ṣe shopping díẹ̀.
No problem. Ìtorí ẹ̀ lẹ ṣe dókòó dí wa nísàlẹ̀ àbí? No problem. Yeah.
Yeah, darling.
Ó tiẹ̀ mọ nǹkan tí mò ń rò. Wọn ò pé ká change signatory status joint account wa yìí.
Báwo?
Well, ohun tí mo rò náà ni pé irú ètò fẹ́ ra nǹkan yẹn sì ò ní lè máa dúró dè mí. So yẹn sì wá jẹ́ principal signatory fún account tí a jọ open yẹn. Yeah.
Wo ní bó ṣe wà yìí ló ti dà torí ọkọ ló lórí aya.
Àsìkò ọkọ ló lówó orí aya àbí?
Yes.
No problem, ó yé mi. Àmọ́ ìfẹ́ mi ló jẹ́. Ayé mi ló jẹ́, gbogbo nǹkan tí mo ní ló jẹ́. Kò sí nǹkan tó máa ṣe tí màá bí ẹ lọ́wọ́ wò. Bó ṣe wù mí gangan nìyẹn, mi ò fẹ́ fún ìyá kankan bó ṣe lè wò kó rí. Lọ gba owó nígbà tó bá wùn ẹ́. Àwa la gbọ́dọ̀ dọ̀rọ̀ ẹ̀ wò. Onínàkúnà làwa wà mọ́. Táwa bá ti fẹ́ gbowó lọ́wọ́ yín, ẹ̀yẹn bí wá lè rí kíkan tá a fẹ́ fowó ṣe. Wo, my dear, èèyàn mọ́ra ẹ̀ kó tirẹ̀ bodò.
Are you serious?
Yes, I'm serious. Ẹ lóde ẹ jẹ́ má jẹ́ ká fi yẹn dára wa dúró, jẹ́ kí n tètè máa lọ.
Okay. Okay.
Torílọpẹ́, mo fẹ́ fi àsìkò yìí sọ fún ẹ pé ọkọ ẹ ló fẹ́ o.
Ọlọ́run ọkọ ẹ̀ ló fẹ́ wò fọkọlọ́kọ. Ọmọkùnrin yìí, ìfẹ́ òtítọ́ àti òdodo ló ń bẹ́ẹ̀ lò. Mi ì lè rò pé nǹkan míì tún kọjá bẹ́ẹ̀ yẹn. Even àwọn òyìnbó gan tí a gbọ́ pé wọ́n máa ń nífẹ̀ẹ́ obìnrin gan, wọn ò jẹ́ fi ìyàwó wọn ṣe principal signatory sí account wọn. Ah, Mr. Bámiṣe ènìyàn.
Èmi náà kúkú mọ̀, mo dẹ̀ appreciate ẹ̀. Ọmọ Jùmọ̀kẹ́, ẹ̀rù ń bà mí ni.
Kí ló fẹ́rù?
Kó má jẹ́ pé bá mi ti ń rò pé òun fẹ́ kú.
Ọlọ́run ò ní jẹ́ ká rí rẹ̀.
Àmín. Àmọ́ Jùmọ̀kẹ́, kì í ṣẹ̀kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta tí máa wọlé tí máa bá bá mi ibi tó ti dá jókòó, tó máa máa ronú, tó máa kárí bọnú, tó bá rí mi á sáré túra ká. Òru eléyìí sìn, Medin hospital là ń lò. Bí ẹ̀ẹ̀mejì ń sìn ni mo ti rí bá mi tó máa máa yọ wọnú Gold Coast Hospital lọ. Mo tún rí bill Gold Coast Hospital nílé. Jùmọ̀kẹ́, ṣé kìí ṣe pé bá mi ti ní àrùn tí ó gbóògùn tí kò dẹ̀ fẹ́ kí n mọ̀ ọ́ pa ẹ̀?
Ọlọ́run ò ní jẹ́ ká rí rẹ̀.
Ah, ó dáa. Ṣé kìí ṣe pé bá mi kàn rọra ń dọ́gbọ́n máa fa ìdí àmà ṣe wíìlì ẹlẹ́ pẹ̀lú irú tí mo sọ fún ẹ yìí?
Ẹ mo tó lọ pé gbogbo nǹkan tó ń sọ látàárọ̀ lóòótọ́ ó dẹ́rù báyàn, mo gbàdúrà pé lágbára Ọlọ́run, ikú kankan ò ní pa ọkọ ẹ̀, àlàáfíà gbogbo àmà wà.
Àmín o.
Ó ga o, ṣàkí ń ṣe bí ọ̀rá.
Iṣẹ́ èèyàn ni ṣe ẹranko. Rubbish.
Okay, cut. Sarah for this scene.
Alpha director, ṣé mo interpret yẹn dáadáa?
Yeah, we try, we try, we try.
Bí mo kàn try ní àbí mo ṣe dáadáa?
Okay, ó ṣe dáadáa.
Ẹ sọ tó tọ́.
Tó bá ṣe dáadáa, mo ò ní rap sí yẹn náà.
Thank you.
Okay.
Director, èmi ń kọ́.
You want a surprise because ó perform ju bí mo ṣe expect. Hmm?
Thanks, my able director.
Ìwọ bold. Ah, ẹ̀yọ́ lọ, ẹ̀yọ́ ọmọdé yìí. Ah, ẹ ṣe jẹ́ kí director kó ya ṣọ́ọ̀tì kó yà pé tẹ́ ń kólé lórí, tẹ́ ń kólé láyà. Tí ó bá ṣe pé ọ̀bọ is strong ni, á ti disfocus látàárọ̀ náà.
Pé kan director mọ́ la ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn. Mẹ́kẹ́ yìí ni PM àti lóyún òjijì. PM agbẹ́jì fún yín.
Èmi kan ṣòṣù ká fún ẹ. Ẹ má ṣí, tó bá ṣí máa wò ó.
Ọmọ yẹn náà máa tẹ̀lé lọ camp lálẹ́ yìí.
Ọmọ ìwọ́gun ò bàjẹ́, ìwọ́gun lè ṣàyè rẹ̀ náà.
Ṣe iṣẹ́ dùn mọ́ ni.
Ẹ ìyẹn náà bẹ̀ sọ. Ẹ bàbá Wàá gbà yìí.
Mo ń bọ̀.
Ebudi.
Hello, darling.
How are you?
I'm okay. Are you?
Fine.
Ọ̀gá ọtí wa jẹ́ kí n mọ̀ pé ó ti dé.
Ẹ mo ń wòran yín náà ni.
Just finish the scene. Ṣá máa ṣiṣẹ́ lọ díẹ̀díẹ̀ bẹ́ẹ̀. Hello.
Director, mo ti fẹ́ máa lọ.
Ṣé o ti bá PM sọ?
Yeah, wọ́n sọ pé mo lè padà wá láàárọ̀ ọ̀la.
Okay then. Yeah.
Hi.
Hello.
All right, director.
Mo máa ń pè ní ìbéèrè láti béèrè ń sìn kí n lè ṣàlàyé fún ẹ.
Mo mọ̀ pé ẹ̀rí ọkàn ló ń jẹ́ ẹ. Anyway, wo wá jẹun.
Ẹ̀rí ọkàn báwo?
Ebudi. A ti set fún nursing.
Okay.
Ẹ kú dédé wòye o, madam.
I'll join you now.
Ah, no problem.
Hey, baby, jẹ́ kí n sáré lọ ya scene. It's a very short scene, okay?
Okay.
Kí n lè farabalẹ̀ wá jẹun.
Ó better kó jẹ́ kó tó tutù.
Yeah, that's my baby. Take care.
Ẹ wo, ẹ wo dust everywhere. Eh? Ẹ gbọ́dọ̀ gbọ́kàn láwọn ọmọ ọ̀dọ̀ yìí. Bí àgàn ló ń nu bí rárá. Cobwebs everywhere. Eh? Ìdọ̀tí, mo ṣe mistake tí mo tẹ́rù. Everywhere is dusty and dirty. Ah.
Kípa yẹn èmi yóò mọ̀, kí nìyẹn kò yé mi tó, ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ.
Badmus, wọ́n ti dé kẹ̀. Èmi ti ń lọ sílé. Gbogbo àwọn fáìlì ẹ̀ wà nínú mọ́tò mi bí. Oh God. Mr. McLean ńkọ́? Òun náà wà ń bẹ̀. No problem, mi ò ní choice, máa ní láti tán padà kí wọ́n bá yín náà ni. Oh, no problem, mo ń bọ̀. Mo ń bọ̀ bá. Oh God.
Kípa yẹn èmi yóò mọ̀, kí nìyẹn kò yé mi tó, ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. Kípa yẹn mi ò mọ̀, kí nìyẹn kò yé mi tó, ọ̀rọ̀ rẹ.
Èmi ń ké mà.
Lọ tọ́jú ẹ̀, kò fún lóúnjẹ if possible or something.
Mo ti wẹ̀ fún màá bọ̀ tó sì ń ké.
Ẹ lọ fún lọ́yàn gbà yẹn tó bá ti lè tọ́jú ẹ̀, tó bá jọ́ ọmọ ẹni ṣé ò ní tọ́jú ẹ̀ ni? And get out kúrò níbí, má padà wá bímọ.
Yes, ma.
Rẹpẹtẹ. Kípa yẹn mi ò mọ̀, kí nìyẹn kò yé mi tó, ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. Kípa yẹn o. Kípa yẹn mi ò mọ̀, èmi ò. Kí nìyẹn kò yé mi tó, kò yé mi tó, ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. Kípa yẹn mi ò mọ̀, kí nìyẹn kò yé mi tó, ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. Kípa yẹn mi ò mọ̀, kí nìyẹn kò yé mi tó, ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. It is an irony of a story.
My dear, jọ̀ọ́ má bínú sí mi torí Ọlọ́run. Mo tẹ̀ ti fẹ́ délé gan tán kó tó di pé wọ́n pè mí padà ní ọ́fíìsì pé kí n tún yọjú sí àwọn. What? Tolú, kí ló ń try láti ṣe yìí? Ó mọtí. Mi ò rò pé ó need anybody láti sọ fún ẹ pé ó dangerous fún health ẹ. Tó o bá tiẹ̀ tún wá mọ̀ yẹn, ọmọ tó wà nínú ẹ̀ ńkọ́? Kí ló ń try láti ṣe yìí?
Oh, Bamidele, please. Why are you acting as if you care? You bastard.
Me bastard? Kí ló ń try láti ṣe? Kí ló ń ṣe ẹ́? Mo ah! Tolú, ṣé kìí ṣe pé nǹkan mi wà lára ẹ̀? Kí ló ṣe ẹ́? Kí ló rọ̀ pẹ̀lú ẹ̀?
I should be asking you what is wrong. You monster. You liar. You two-faced son of a bitch. Bamidele, how dare you! Ah!
Kí ló ṣe Tolú? Tí màmá Sàgáàdì á bá fọgó mọ́ mi lórí. Tolú. What? What? Táwọn tẹ́lẹ̀ bá. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Tolú. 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 Tolú.
Tolú, Tolú, ha! Tolú, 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 God. Tolú, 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 Tolú. Ẹ wo doctor, ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo ní the ambulance nílé mi nsìn ní ìsẹsẹsẹsẹ, mo ní the ambulance, ìyàwó mi ti faint. Oyin mi ó ti faint, ó wà lẹ́sìsì, mo ní the ambulance báyìí. Hello, hello.
Kò yé mi tó, ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. Kípa yẹn.
Ẹ jọ, ṣé dókítà wà lára ẹ? Ẹ má forí ẹ gbà, ẹ má gbà ọ̀hún ìrora tí.
Rẹpẹtẹ. It is an irony of a story. Ibi tó ń lọ kò yé mi tó. Ó ṣojú kó máa já síbi kan. Ibi tó máa já sí ṣàlẹ̀ mi ò mọ̀. Kípa yẹn èmi ò mọ̀. Ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. Kípa yẹn mi ò mọ̀. Ìdí yẹn kò yé mi tó. Ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. Kípa yẹn o. Kípa yẹn mi ò mọ̀. Èmi ò.
Ọtí ni o, ìyàwó mi mọtí ni o.
Ọtí?
Ìyàwó mi mọtí ni.
Tolú ò kì í mọtí.
Ó yé mi náà lẹ́nu. Ó mọtí débi pé láti pé kì í ṣe pé mo fi agídí jáde ni, ó fẹ́ lè mú gòkò fọwọ́ mi lórí.
Ẹ ẹ̀ dẹ̀ ṣe ọkọ fún.
Kí ni mo fẹ́ ṣe fún un? Èmi àti ẹ̀jọ́ wà nínú ilé láàárọ̀ yìí ni. Àjọ ń dàpara, àjọ ń ṣeré ni, kò fẹ́ kí n lọ síbi iṣẹ́ gan. Ó sọ pé maternity leave ló ń wà, kí ló stop èmi láti máa jókòó tóun lé? Nígbà tí màá fi padà wọnú ilé, mo ti rí tó ti ṣubú. Mo rí tó ṣubú tó yílẹ̀ ni mo fi gbé débì.
Kí ló wá fẹ́ farú nǹkan báyìí?
I don't know. Tí mi ò bá sá jáde fún Tolú, kò bá ti fọ́gùn mọ́ mi lórí. Kò yé mi o. Mi ò understand. Ọlọ́run. Mi ò lè sọ pé nǹkan báyìí ni mi ò understand. Ah, ah, mo ti ń gbọ́ tó ti ń sọ. Wọ́n ní wonders méje ló wà láyé, ìkẹjọ ni mo rí lára ẹ̀. Ah.
Take. Take.
Tolu, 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 see your baby. Tolu, God. Tolu, God. Tolu, Tolu, your baby is crying. Tolu, God. Yeah! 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 Kí ló ṣe? Ìyàwó mi.
Ó wà ní emergency room, wọ́n attend sí lọ́wọ́.
Ìyàwó mi ò gbọ́dọ̀ kú. Ìyàwó mi ò gbọ́dọ̀ kú.
Ọlọ́run ní jẹ́.
Jùmọ̀kẹ́, mú mi kọ́.
Ọmọ ọ̀dọ́ ń tọ́jú ẹ̀ nílé. Ẹ Mr. Bami, ẹ calm down. Ẹ̀yin kan dẹ́rù bà wá. Ẹ ohun tó lọ pẹ́.
Go! Kí ló ṣe? Olú, kí ló dé? Kí ló ṣe?
Yes, bá ṣe máa ṣe náà nìyẹn. No, I'll call you before the day runs out. Yes. All right. Okay now. Take care. Bye. Yeah, Mrs. Kuye. Báwo ni?
Dáadáa ni sir.
Má bínú pé mo delay ẹ̀ láti finish call yẹn. Báwo lára ìkejì ẹ̀?
Kò tí ì lajú sir. In fact, nǹkan tí mo wá rí yín fún nìyẹn pé inú mi á dùn tí ẹ bá lè fún mi láyè kí n tètè lọ lélẹ̀ ní kí n bá lè lọ yọjú sí i.
Of course, you can go right away. And if there is any area tí àwa náà lè fi come in láti help, má hesitate láti jẹ́ kí n mọ̀, okay?
Okay, sir.
All right.
Thank you so very much, sir. Good night.
Good night. Kú ọ̀rọ̀ èèyàn. Thank you.
Júmi ò ṣe gan-an, mo dúpẹ́ jà.
Nísìnyí tí mi dìde, bóyá kéèyàn máa lọ lé.
No, fi mí lẹ̀, jẹ́ kí n rọra jókòó ti báyìí, mo wà okay. All right.
Oúnjẹ tí mo bá yín gbé wá rèé.
Oh, thank you. Kí o ṣe gan.
Báwo wà lára ẹ̀ sí?
Ah, ó ti ń better. Doctor tẹ̀ ti assure mi pé ara ẹ̀ máa wà okay very soon. Lórí nǹkan tó dùn mí jù, mo ní ti ọmọ inú ẹ̀ tí sickness ẹ̀ ti affect.
Ah, oh my God. Ọlọ́run á bá wa fún lálàáfíà.
Àmín.
Ẹ wo, daddy tèmi, àtijọ́ tẹ ti gbé Tolú wá hospital, aṣọ kan tẹ̀ ń wọ̀ náà lélẹ̀. Ẹ wá lọ lé kẹ́ lọ pààrọ̀ aṣọ yìí.
Ó ẹni tí nǹkan ò bá ṣe ló yan bọ̀. Bí mo ṣe wà yìí, ó tẹ́ mi lọ́rùn báyìí. Kódà mi gbọ́dọ̀ yọ jáde, máa dàbẹ́ ní mo fẹ́ ya wèrè ni. Ṣáà fi mí lẹ̀ báyìí. Mi lè bọ́ shoe, mi lè bọ́ socks. Mo ti wà okay mo ṣe wà. Yeah.
Àbí bóyá kí n dè lọ lé yín kí lọ bá yín má ṣe wá.
Anyway, bóyá ṣá, tọ́lọ́run bá lè jẹun wọ, but tó ti important sí mi jù ni kó bá mi rí ọmọ ọ̀dọ̀ àti tèmi. Ìyẹn ló important sí mi.
Ó dáa, ẹ jẹ́ n sáré lọ.
Thank you dear. Ó ṣé gan. Hello, Tolú. Tolú, pẹ̀lẹ́. Báwo lára ẹ̀ ń sìn? Má ti sọ nǹkan kan sìn, bí a kò rest dáadáa, ṣe ti yẹn ń sìn. Pẹ̀lẹ́.
Kí ló ń ṣe bí?
Mo láti dúró tì ẹ́. Mi ò understand bó ṣe ń ṣe ni mo ṣe gbé wá síbí. And a lot of things ti ṣẹlẹ̀ náà, so we don't need to talk about that now. Yeah?
Take your hands off me.
Why?
Just go.
Go to where?
Go away.
Lọ síbò.
Bámidélé, go!
Kí ló ṣẹlẹ̀?
Go away, Bámidélé.
Sorry, sorry, sorry. It's okay. Tolú.
Get out of here! Go away. Go, I tell him to go away.
Huh?
Get out!
I don't know.
Bámidélé!
Wait, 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 wait. Ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ jọ̀ọ́, ẹ máa lọ ní.
Get out! Get out!
Èmi ò mọ̀ kí nìyẹn, kò yé mi tó, ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ kípa yẹn mi ò mọ̀.
A dúpẹ́ sà. Àwọn àǹtí Jùmọ̀kẹ́ ṣẹ̀ṣẹ̀ lọ nísìnyí. Wọ́n ní ẹ̀yin lẹ rán wa mú aṣọ.
Yes. Ẹ̀yin máa lọ sí yàrá yín.
Okay, sir.
Kí ló ṣẹlẹ̀?
Ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Eh? Àbí? Àbí? Ah. Oh God. Ah. Oh.
Gbogbo evidences tí mo rí, ó jẹ́ kí n mọ̀ pé Bámidélé níyàwó, ó lọ́mọ, ó nílé, ọ̀pọ̀lọpọ̀ investments àti accounts ní Ghana. Jùmọ̀kẹ́ kan dàbí ẹni tó fi dí gẹrẹwu sí Nàìjíríà. Àwọn nǹkan tí mo rí yìí, ó jẹ́ kí n mọ̀ pé Bámidélé prefer Ghana sí Nàìjíríà. Gbogbo properties tó ní ní Ghana, they are all his. Jùmọ̀kẹ́, mi fi kankan pamọ́ fún ẹ. Ó mọ̀ pé ilé tá à ń gbé Nàìjíríà bí is a rented apartment. Bámidélé has simply used me.
Òtítọ́, Tolú. Ọkùnrin máa níkà o. Ọkùnrin là bá pa ká fi jù sílẹ̀ kó máa lọ torítorí, kó máa lọ ṣayé ẹ̀. Ọkùnrin burú. Mr. Bámidélé máa burú lọ́kùnrin o.
Kípa yẹn èmi yóò mọ̀ kí nìyẹn, kò yé mi tó ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ.
Wedding?
Kípa yẹn.
Pẹ̀lú Mr. Bami? Tolúlọpẹ́, ṣé o mọ nǹkan tó ń sọ ṣá? Ṣé o rántí bí màá ní ṣe piss ẹ off níta ọkọ̀ pàdé ẹ? Bó ṣe ń canvas máa tó ń wíru ló ń wíru. Ah, àti pé gbogbo Mr. Bami tí mo wò yẹn, kò sí nǹkan kan tó máa ń like lára ọkùnrin tó wà lára ẹ̀. Ó ti ga jù, ó like ọkùnrin tó ga. Ó ti máa ń fi gbogbo ẹnu sọ̀rọ̀ jù, tó yẹ pé o ò dẹ̀ like ọkùnrin máa ṣe. Èkìtì màá ló ti wà. Mo máa mọ̀ pé o like ẹni tó wá wá láti Èkìtì.
Wo Jùmọ̀kẹ́, ìwọ gan ló yẹ ká máa pè láláròyé.
Tolú, jẹ́ kí n sọ̀rọ̀ mi náà. Gbogbo statistics àti attitude tó like lára ọkùnrin pátápátá ni Toks ní.
Jùmọ̀kẹ́, there you go again.
Jẹ́ kí n sọ̀rọ̀.
Ó dà, mò ń gbọ́ ẹ.
Tókunbọ̀ ṣì wà láyé, kò tí ì kú, ó dẹ̀ nífẹ̀ẹ́. Mi ì tí ì rí ọkùnrin Naija tó ń play Indian love bíi bọ̀bọ̀ ẹ̀. So why tó ṣe fẹ́ fi Tókunbọ̀ sílẹ̀ láti lọ fẹ́ playboy yẹn?
Ṣó ti délẹ̀? First of all, Bámi ò kì í ṣe playboy. Mo study ẹ̀ dé bẹ́ẹ̀ ni. Ah, kí ló ṣọkùnrin tó bá ga? Ṣẹ́ṣẹ̀ ni téèyàn bá jọmọ Èkìtì ni.
Mo mọ̀, olúkálukú ló ní nǹkan tó máa ń tickle fancy ẹ̀.
Please, Jùmọ̀kẹ́. Ah, kí ló dé? I love this guy. Why can't you just support me? Ó dáa, Tókunbọ̀ tó torí ẹ̀ tó yọ àdá, tó yọ ọ̀bẹ, tó ń jà ń sìn, Tókunbọ̀ ọ̀hún dà? Ṣó wàá ń lu yìí? Ó ti ṣàjàlá travel ẹ̀ lọ. Bámidélé tó rọra dé tó lóun ready for marriage, kí ló tó ní jẹ́ kí n fẹ́? Hey Jùmọ̀kẹ́, all I need from you is your encouragement. Yes, wọ́n ní a bird at hand is worth 20 in the bush. This guy is ready and I am ready as well. Gbàgbé ọ̀rọ̀ Tòkunbọ̀. I love him and I love him. Please, kò easy fẹ́mi náà, decision yìí ó le fún mi. But Jùmọ̀kẹ́, I want you to encourage me and support me.
I love Bamidele, period.
Tolú. Báwo ni?
I'm fine, Uncle.
But kí ló tó ṣe bẹ́ẹ̀ fún mi náà? Ó kàn kọjú mi sórun alẹ́. Kò dáa.
Tókunbọ̀, mo sorry, mi ò lè explain ẹ̀ báyìí.
Ó ní lè explain ẹ̀. Kò possible kò lè explain ẹ̀ because ojú kòkòrò lásán ni.
Excuse me. Tókunbọ̀, I won't stand here and have you talk to me like that. You won't insult me.
I'm sorry. Ó kàn yẹ pé emotions mi ti wà punctured ni. That's why. Ó mọ bí mo ṣe nífẹ̀ẹ́ tó with all my life. For instance, nísìnyí, irú ọmọ tó wà nínú ẹ̀ sí báyìí, èmi ló yẹ kí n lóyún yìí náà. Àwa méjèèjì.
Tó bá mind, I have to leave. My husband is waiting for me outside.
Don't tell me pé ẹni tí mo rí ní time àti mo ń drive wọlé ń sìn lọ́kọ ẹ̀. But if I know you very well, that's not your taste.
Excuse me. Ṣé ìwọ nìkan ni taste mi tọ́lọ́run dá sílé ayé ni?
No. So mi kàn mọ̀ mo ṣe máa sọ ni. Ó mọ̀ pé gbogbo fẹ́ mi orí ẹ̀ mo gbélé. Mi ò rò pé possible fún mi kí n nífẹ̀ẹ́ lómi mọ́ láyé mi.
Excuse me. Have a nice day. Bye.
Kípa yẹn èmi yóò mọ̀ o, kí nìyẹn kò yé mi tó, ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. Kípa yẹn mi ò mọ̀, kí nìyẹn kò yé mi tó, ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. It is an irony of a story.
Báwo? Báwo?
Ṣé wàá okay?
Mo alright. Bọ̀ kò yẹ kí ìwọ máa ṣe sí mi bó ṣe ń ṣe sí mi. Ká gbà kó ti mọ everything tó wà nílẹ̀. Ìwọ náà mọ̀ pé kò sí anybody tí mo fẹ́ fojú jọ mọ́ ǹsìn ju ìwọ lọ. Kò yẹ kó máa ṣe bí Tolú ṣe ń ṣe yìí. Tolú ò fún mi láǹfààní láti ẹ̀ ti sọ nǹkan kan rárá, kò tiẹ̀ fún mi ní breathing space kankan bó ṣe lè wò kó mọ́ kí n tiẹ̀ fi sọ̀rọ̀. Mo tún dọ́dọ̀ wọ náà tún ṣe báyìí. Ìwọ ló lè bá mi bẹ́ẹ̀.
Kò fún yín ní breathing space àti bá òun sọ̀rọ̀.
Àtọ́.
Ìyàwó yín máa gentle o. Káyé pé irú mi lẹ bá dọ́rùn nǹkan tẹ́ dánwò yẹn. Ṣe rí breathing yín gangan ni màá gbà, màá pa yín dànù ni. Bẹ́ẹ̀ ni, kí ló mú yín tẹ̀rànjú mọ́ mi? Ah ah. Ṣé wàá fẹ́ gbọ́ bí mo ṣe ń wo ẹ yìí, níṣẹ́ ló ń rí mi lára. Inú ẹ ń bí mi. Wicked soul. Excuse me.
Kípa yẹn èmi yóò mọ̀ o, kí nìyẹn kò yé mi tó, ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. Kípa yẹn èmi yóò mọ̀, kí nìyẹn kò yé mi tó.
Ewu bá mi tó máa ń ṣe bíi gentleman yẹn ló ṣàdúró nǹkan tó tó báyìí. Kí ló wá fún mi ní àrídájú pé Bọ́lájí ò lè ṣe nǹkan tó burú jù bẹ́ẹ̀ yẹn lọ?
Tó ti rí bọ́n ṣe ń kiss. Kì í ṣe kò kàn ṣá wọn bí àwọn wọn dọ̀ ìdọ̀ rẹ̀ anyhow. Olóhùn kiss. Are you ready to do it now?
All right, stand by. Roll cam. Action. Cut.
Obìnrin ni kò ní wálé fún oṣù kan, oṣù 2, oṣù 3. Doing what? Ó dà kójú má rí bí ni.
Torí èmi ò sọ fún ẹ pé saint lèmi, but what I'm trying to say is, gbogbo ejò ní jíjẹ lóòótọ́, ṣùgbọ́n gbogbo ejò kọ́ ni fífẹ́. Ọ̀rẹ́ wa, this girl is not your type. Yeah. Ọ̀rọ̀ marriage dẹ̀rẹ̀ kò ṣe nǹkan tíyàn máa bá gbé fún ọdún kan àbí fún ìgbà díẹ̀, títí láéláé ni. Torí ẹ, ọmọ tíyàn bá máa fẹ́, ó láti jẹ́ ọmọ tíyàn máa fẹ́ tiwàtẹwà, tí ò ní sábà wọn kọ̀ọ̀kan rárá rárá nínú ìfẹ́ tó bá ní sí. I'm telling you.
Pẹ̀lẹ́, o ṣe máa lecture tàbí kó máa kéwì. Ó wá station tó bá wà òkè, kó lọ síbi tó bá ti ń ròyìn bẹ́ẹ̀, kí ìwọ náà máa bá wọn kàròyìn, àbí kò tí wàá wá bí kankan máa cancel àwọn èèyàn. Ẹjọ́ ẹ pọ̀ jù, ẹjọ́ ẹ ó ti pọ̀ jù. Èmi ni mo dìídì sọ fún yín ni mo sọ irú obìnrin tí mo like fún yín, pé obìnrin ni mo like. Bẹ́ẹ̀ kọ́, ìtorí ẹ̀ ló ní láǹfààní àti máa sọ fún pé kì í ṣe type mi. Mo lè sọ bẹ́ẹ̀ fún ẹ, àmọ́ bàtí mo lè jókòó tí mo rò nílò pé mi kọ́ lọ́lọ́run tó ń dá gbogbo èèyàn, kò bá wàá tóbi, kò tó kó tóbi gbogbo eléyìí lọ, tí n bá ti like ẹ̀ ń sìn, mo tún like ẹ̀ ní. Ìyẹn ló máa fi rántí bí òyìnbó tó ṣe pencil tó fi eraser sí díẹ̀, wọ́n ní kókó tó fi fi síbẹ̀. Obìnrin tó bá wà nínú ayé mi tí n bá kọ́, tí mo kọ́ ẹni obìnrin sínú ayé mi tí gbogbo yín bá ń rí, ó wù mí gbà yẹn ni. Tí n bá dẹ̀ tún wá yí pencil mi sódì, tí n bá mú eraser díẹ̀, tí n bá parẹ́, mi ìfẹ́ mọ́ ni. Mo ò fẹ́ mọ́ ni. Gbogbo eléyìí tẹ́ ti ń rí pẹ̀lú mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi ni mi kọ́, mi dẹ̀ ti parẹ́. Ayé tuntun ni mo wà yìí. Ọmọ tí mo dẹ̀ rí nísìn ni gbogbo yín ranjú mọ́ tẹ́ ń wò yẹn. Ikú àtẹ̀ṣe àtẹ̀ṣù kò dẹ̀ ní yà wá. Ìkà ni ẹ́.
Ẹ ṣó ti kọ ilé yìí sí ni.
Ìkà ni ẹ́. Ìwọ gan ò ṣèyàn gidi. Ẹ̀yin méjèèjì kò sí tí ò fojú rí nínú yín. Káṣẹ̀ wàá gbàgbé yẹn pé ńgbà tẹ́ rí, kò sáǹfààní fún yín láti jọ sọ̀rọ̀ dáadáa. Ìwọ tó ti gbọ́ ọ̀rọ̀ ẹ̀, tó ti gbọ́ lórí fóònù dáadáa. Ah! Tí Tolú bá sọ̀rọ̀, ọ̀rẹ́, ó dàbí ìgbà téèyàn lọ mú búrẹ́dì inú oven tó fàyọ fìrì tí ọkọ wa máa gbóná ni, tó bá ṣí báyìí pẹlẹbẹ tó họ́ bọ́tà sí, báwo lè máa rí, ó máa yọ̀ ní ṣìn. Bóun Tolú ṣe rí nìyẹn. Ẹni bá ní má fẹ́ Tolú, á rìn kúrò destination ẹ̀. Mo nífẹ̀ẹ́ Tolú ni.
Kò Bámidélé, kò sẹ́ni tó ní kó má fẹ́ ọmọ yẹn, ṣùgbọ́n ọ̀rọ̀ àgbà, gẹ́gẹ́ bó ṣe máa ń sọ, tí ò bá ṣẹ ní òwúrọ̀, Ó ń padà bọ̀ àṣẹ.
àṣẹ lọ́jọ́ alẹ́. Ọ̀rọ̀ ọmọdé gan máa ń ṣe.
Ṣọ́rọ̀ ọ̀rọ̀ ọmọ tó ń sọ yìí kò jọ mí lójú, because number one, ò like ẹ̀ ṣáà ni, but tí ọkùnrin bá fẹ́ fẹ́ obìnrin tó fẹ́ láti inú ọkàn ẹ̀, tí wà tẹ́ wà, that's okay. But tọkùnrin bá fẹ́ obìnrin nítorí nǹkan tó ń rí lọ́wọ́ ẹ̀ àbí nítorí beauty ẹwà ẹ̀, Bámidélé, irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn padà wá di ẹni tó sì máa wò tágbẹ̀yìn.
A kò ní bàjẹ́ fún wa.
Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn gan-an ló máa wá di ẹni tó ń oníyàwó mílíọ̀nù, oníyàwó bẹ́ẹ̀ yẹn lọ́la, oníyàwó kìíní, oníyàwó kejì.
Táwa ò dẹ̀ fẹ́rú ẹ̀fọ́ rẹ̀ wá.
Ojú àpá lè sójú ara, ọgbẹ́ inú a máa pànìyàn. Ojú àpá lè jójú ara, ọgbẹ́ inú a máa pànìyàn. Ìbàdàn sáà ni mo dágbére, Abẹ́òkúta ni mo padà sí o. Báyé ṣe rí nìyẹn, sometimes kò lè yé wa tó. Blessed is the day you told me that you love me, and I said, oh wow. Òun pa mí lẹ́kún, oníkèmí máa rẹ́rìn. Many, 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 many things. Plenty, plenty, plenty things. Ayé ìfọ́.
Èmi ni mo ṣe fẹ́ inú mi. Mo kọ́ tí ikún tán, mo kọ́ sí kóró pé.
Abẹ́òkúta ni mo padà sí. Àkúrẹ́ ni mo dorí kọ.
Kò sábùjá lọ́rùn ọ̀pẹ.
Sókótó ni mo ti bára mi.
Ojú àpá ò lè jojú ara.
Ayé lẹ́rìí ẹ̀.
Ìgbéyàwó yìí ò lè work láéláé.
Ọgbẹ́ inú a máa pànìyàn. Ojú àpá lè jójú ara. Ọgbẹ́ inú a máa pànìyàn. Àná ẹni kó bá
Ẹ kí n lọ bá Trace àtọmọ ẹ̀ ní Ghana náà lọ.
Ọ̀la mi, ọ̀la mi, kó má ṣe padà sẹ́ni. Ohun tí mo ti ṣe sẹ́yìn sẹ́yìn, kó má ṣe bọ̀lá mi jẹ́. Ẹ̀rín báyìí o, ẹ gbà mí o, má fi mi sílẹ̀, bèbí mi, má fi mi sílẹ̀.
Ẹ káàbọ̀ mà. Àgọ́ màá sí ara mà, wọ́n ti lọ record mà.
Ó ti lọ record. Ok, màá dúró de inú yàrá ẹ̀.
Mi ò lè rò wọ́n fi kọ́kọ́rọ́ yàrá wọn lẹ̀ mà.
Ok, màá dúró sí sitting room báyìí.
Yes, ma.
Ẹ ṣé.
All right.
Ẹ káàsán ma. Oúnjẹ yín ni mà.
Oúnjẹ mi?
Bẹ́ẹ̀ ni mà.
Mi ò order fún oúnjẹ.
Director ló kọ́ lọ ní kí n gbọ́njẹ wá fún lady tó wà ní yàrá wọn.
Ok. Yeah. Ẹ ṣé gan.
Yes, ma.
Yeah.
Ẹ order fún oúnjẹ.
Oh, yes, thank you. Ìwọ náà ló ti máa ń serve mi. Mo rò bóyá actress ni ẹ ni.
Èmi náà máa ń serve oúnjẹ níbí báyìí.
Okay.
Mo dẹ̀ lè serve yín ní omi náà àti.
Ah, kí ló ṣe? Ah, ah, yeah, yeah. Ah.
Ọ̀pọ̀lọpọ̀.
Àǹtí, ẹ rọra.
Máa disgrace ẹ. Ayé ò. Máa disgrace. Ayé ò.
Tani? Ìyàwó mi àti tani? Jùmí. Ok, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Jùmí, nítorí Ọlọ́run. Jùmọ̀kẹ́. Ẹ PM, ẹ máa bá yín location. Ẹ máa níṣó. Something just came up and I have to run back to the camp. Yeah, máa bá yín sìn sẹ́, ah, just take care of things. Jùmọ̀kẹ́. Àjùmí, kí ni ìtumọ̀ eléyìí náà? Báwo ló ń ṣe báyìí?
Sí èmi.
Yes.
Nǹkan tó máa sọ nìyẹn.
Ah, kí ló fẹ́ kí n sọ?
Ṣé mo tó máa sọ sí èmi sí eléyìí nìyẹn? Màá ju ẹ lójú. Máa ju ẹ lójú.
Kípa yẹn èmi ò mọ̀ o, kí nìyẹn kò yé mi tó, ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. Kípa yẹn mi ò mọ̀, kí nìyẹn kò yé mi tó, ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. It is an irony of a story. Ibi tó ń lọ kò yé mi tó. Ó ṣojú kó máa já síbi kan. Ibi tó máa já sí ṣàlẹ̀ mi ò mọ̀. Kípa yẹn èmi ò mọ̀. Ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. Kípa yẹn mi ò mọ̀. Kí nìyẹn kò yé mi tó. Ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. Kípa yẹn.
Tolú, mo
Mo ti sọ fún ẹ pé ọ̀rọ̀ ọkùnrin ò ṣe é pọ́nlé. Mo ti sọ eléyìí fún ẹ rí náà. Ọ̀dọ̀ Bọ́lájí lèmi náà ti ń bọ̀ ń sìn. Mo bá girl kan níbẹ̀. Ó ti wẹ̀, ara ẹ̀ ti wà lọ́nà. Kí Bọ́lájí dé kó bẹ̀rẹ̀ iṣẹ́ lókù.
Ìyànkú Bọ́lájí.
Ó ṣe yọ ọkú tó wà lórí ẹ̀ kúrò. Bọ́lájí is a useless man. Àmọ́ o, èmi ti deal pẹ̀lú wọn ṣá o. Tí girl yẹn àti Bọ́lájí bá tún lé ayé wọn wá, wọn ò ní bá mi dún irú ẹ̀ wò láṣà mọ́. Ṣórí ọ̀rẹ́ mi, nǹkan tẹ́mi rò pé ó kàn sí ni pé ká mú pálí wa, ká gbọ́n, ká travel out, bóyá lọ sí Dubai ni o, àbí Canada or anywhere. Tá a bá ti débẹ̀, a lọ yanjú ara wa. Kò yẹ, mi ò fẹ́ kó ronú rárá, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ọkùnrin ò dá o.
Tolú, o ní láti regret ẹ. Ṣó ti yẹ? Gbàgbé wọn kó jẹ́ ká face future wa.
So easy.
Please.
Bá mi dì mú kí n ṣí mọ́tò.
Èèyàn kan ń wọlé.
Ta ni? Ẹ̀hẹ́n, àǹsọ kí ló wá kàn mí pẹ̀lú yẹn? Kí ló kàn mí? Ṣé bínú ilé ẹ̀ ni? Kí ló kàn mí pẹ̀lú yẹn? Gbé ẹrù sínú mọ́tò jàre, kò dá mi lóhùn.
Ah ah, Jùmọ̀kẹ́, ikọ́ tó pọ̀ tó báyìí ni. Jùmọ̀kẹ́, ilé ti pọ̀ jù, iyì ti pọ̀ jù.
Ó ṣe máa wò ó tiẹ̀.
Àǹtí Júmi, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ṣe ro.
MP àbí kí ni wọ́n porúkọ yín? Ẹ jọ̀ọ́, ẹ má dọ̀ àṣẹ́rọ̀ tó wà nílẹ̀, mo fi Ọlọ́wọ́n bá bẹ̀yìn.
Jùmọ̀kẹ́, èyí ti pọ̀ jù, ilé ti pọ̀ jù.
Jùmọ̀kẹ́, má máa gbónára sódì. Ṣebí Monica tó rí yẹn, lead actress mi ni. Ìgbà tó parí iṣẹ́ pẹ̀lú wa. Yorùbá lè yá sí ni wọn náà. Wọ́n ló fà náà.
Kí ló dé?
Àti lose light náà, ó dẹ̀ ní kí ló dé?
Ṣé camera ò lè gain up a little ni?
Gain up? Mi ò, I don't know.
Ó máa affect iṣẹ́ ọ̀la ni mo ṣe gbé.
Wọ́n ló dá gbogbo schedule ìlú náà.
How far? Mo ti ṣe tán. Mo ti lọ. See you.
Ó dà.
I don't know, what do we do now?
A lọ ṣe interior yẹn ni.
Director, mo ti ṣe tán, mo ti fẹ́ máa lọ.
Ah, ń gbọ́ PM, ṣé Monica ti ṣe wọ́n ni?
Yeah, ó ti ṣe tán.
Ẹ sọ fún Ṣaléwá kó fún lọ́wọ́ ẹ̀.
Ṣaléwá ti lọ sí Èkó, ẹ ti gbàgbé ni.
Oh, that's true. Monica, o máa ní láti dúró díẹ̀ nìyẹn.
No problem, gbà ẹ jẹ́ kí n lọ dúró sí camp. Mo tiẹ̀ ní láti freshen up anyway, so màá dúró.
Oh, sorry. Mo ti gbé yàrá ẹ̀ fún artist mi, okay?
Oh.
Oh.
It's okay, it's okay. Gba ọkọ̀ yàrá mi lọ dúró de Ṣaléwá ń bẹ̀. Tó bá ti ṣe tán, bá mi drop kí pẹ̀lú àwọn security, okay?
Oh, thank you so much.
You're welcome.
Ẹ ṣé. Hello, director. Ẹ wò, mo tí rí Ṣaléwá o. Meanwhile, ẹ wo, ebi ń pa mí gidi gan. I'm so hungry. Yeah. Wọ́n dẹ̀ sọ pé ó ti gbé welfare wá sọ́dọ̀ yín. Okay. Ẹ ṣé gan, thank you so much. My able D, ẹlẹ́nu pàdé, you're a sure person, very sure. Thank you, thank you, ẹ ṣé.
Èyí ló fa nǹkan tí o ṣe bá Monica nínú yàrá mi. Jùmọ̀kẹ́, mi ò wojú obìnrin kankan látìgbà tí mo ti fẹ́. Despite the numerous temptations, you're my choice, the love of my life. Má fi gbónára dálé rú. Jùmọ̀kẹ́, I love you.
Love you too, baby.
Kípa yẹn mi ò mọ̀ kí nìyẹn, kò yé mi tó ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. Kípa yẹn mi Rẹpẹtẹ. It is an irony of a story. Ibi tó ń lọ kò yé mi tó. Ó ṣojú kó máa já síbi kan. Ibi tó máa já sí ṣàlẹ̀ mi ò mọ̀. Kípa yẹn èmi ò mọ̀. Ọ̀rọ̀ rẹ̀ ó rẹpẹtẹ. Kípa yẹn mi ò mọ̀. Ìrì yẹn kò yé mi tó. Ilé ayé lẹ́rìn ẹ̀. Ilé ayé lẹ́rìn ẹ̀. Ojú ara. Ọgbẹ́ inú a máa pànìyàn. Ojú àpá lè jójú ara. Ọgbẹ́ inú a máa pànìyàn. Àná ẹni kó bá bí ẹni mi léde. Ọ̀la mi, ọ̀la mi kó má ṣe padà sẹ́ni. Ohun tí mo ti ṣe sẹ́yìn sẹ́yìn kó má ṣe bọ̀lá mi jẹ́. Ẹ̀rín báyìí o, ẹ gbà mí o, má fi mi sílẹ̀, bèbí mi, má fi mi sílẹ̀, má kẹ̀yìn sí mi, ìfẹ́ mi, má kẹ̀yìn sí mi. Ilé ayé lẹ́rìn yẹn o, ojú àpá, ojú àpá lè ojú ara. Ọgbẹ́ inú a máa pànìyàn. Ojú àpá lè jójú ara. Ọgbẹ́ inú a máa pànìyàn. Ojú àpá lè jójú ara. Ọgbẹ́ inú a máa pànìyàn. Ojú àpá lè jójú ara. Ọgbẹ́ inú a máa pànìyàn.